Orúkọ mi ni Ajíbọ́lá Àjùwọ̀n. Iṣẹ́ tí mo yàn láàyò ni iṣẹ́ ayàwòrán. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ ayàwòrán ní ìgbà tí mo wà ní iléèwé ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Nígbà yẹn mo wà ní bí ọdún kìíní lọ sí ọdún kejì. So mo ní láti lọ kí ọ̀rẹ́ mi kan nínú campus, ìyẹn jẹ́ artist. So mo kàn wá sọ fún pé, ah, mo wá sọ, mo rá àwọn nǹkan tó ṣe kalẹ̀, mo ní, ah, èmi náà dẹ̀ máa ń yàwòrán o. So ó kàn encourage mi pé kí n pick it up, kí n bẹ̀rẹ̀ sí ní máa yà díẹ̀ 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 díẹ̀. So ńgbà tá a wá wà nínú holiday, bí mo ṣe ní láti lọ ra sketch pad, tèmi náà bẹ̀rẹ̀ díẹ̀ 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 nìyẹn, tó di pé nǹkan tó di nǹkan tí mò ń ṣe lónìí. Lóòótọ́, ẹ̀kọ́ nípa ọrọ̀ ajé, ìyẹn economics òun ni mo ṣe ní yunifásitì. Bẹ́ẹ̀ láti ìgbà yẹn náà, mo ní láti súnmọ́ ọ̀gá kan tí ó jẹ́ gbajúgbajà nínú iṣẹ́ yìí nígbà ní yunifásitì. Òun ló wá dàbí ẹni tó jẹ́ bí atọ́nà mi, mentor. Òun ló mentor mi nígbà tí mo wà ní ilé ìwé tí mo fi di pé ó di pé mi náà ń ya àwòrán títí tó fi di àsìkò yìí.
Iṣẹ́ níṣẹ́ jẹ́. Ẹ̀yin ará mi. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Béèyàn ru yẹ̀pẹ̀ tà kó lówó lọ́wọ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́.
Pàtàkì iṣẹ́ ọwọ́ ni wípé àwọn Yorùbá wọ́n máa ń pòwe kan wípé ohun tó wuni ó ṣàgbà nǹkan ohun tó dára lọ. Ní èkínní, iṣẹ́ ọwọ́ jẹ́ nǹkan tó jẹ́ pé tó bá jẹ́ pé nǹkan tó Ọlọ́run fún yàn ní ẹ̀bùn rẹ̀ gangan láti ilẹ̀. Irú èmi báyìí, mo jẹ́ nǹkan tó jẹ́ pé láti kékeré ni mo ti máa ń yàwòrán, táwọn èèyàn dẹ̀ mọ̀ mí mọ́ kó tó di pé mo develop ẹ̀. Iṣẹ́ ọwọ́ jẹ́ nǹkan tó jẹ́ wípé ó máa ń, lákọ̀ọ́kọ́, ó máa ń jẹ́ nǹkan tó jẹ́ pé téèyàn bá ń ṣe, téèyàn bá wà nídìí ẹ̀, ó máa ń jẹ́ bí ayọ̀ ọkàn tó máa ń jẹ́ kí inú èèyàn dùn. Téèyàn bá, téèyàn tí mo, bí mo ṣe wà nínú tí mo jáwó yàwòrán, tó jẹ́ pé mo yàwòrán kan tí yàwòrán yẹn dáa tó jáde dáadáa. So orí mi máa wú pé, ah, èmi náà ni mo dẹ̀ ṣerú nǹkan tó fine báyìí. Lẹ́lẹ́kejì, lẹ́yìn pé à ń rówó nídìí ẹ̀, kò sí tí iṣẹ́ èèyàn bá ti da, àwọn èèyàn máa pe èèyàn, èèyàn á ta ọjà. Ìgbà míì gan wà tó jẹ́ pé ẹ lè má lówó lọ́wọ́, wọ́n á pè yín pé àwọn máa nídìí irú iṣẹ́ báyìí, nǹkan kan báyẹn, owó á tún wọ àpò. Ṣẹ̀wọ̀n para pàtàkì pé èèyàn jẹ́ oníṣẹ́ ọwọ́ nìyẹn. Iṣẹ́ ọwọ́ dẹ̀ tún jẹ́ nǹkan tó jẹ́ pé téèyàn bá fi kúrò lórí ìpẹ́, nǹkan tó jẹ́ pé èèyàn máa ṣe dọjọ́ kú ni. Sì ń sọ pé nǹkan téèyàn ń ṣe téèyàn dẹ̀ ń enjoy tó tún rówó lórí ẹ̀ ni. Then iṣẹ́ ọwọ́ jẹ́ nǹkan tó jẹ́ wípé o even gan bóyá ìjọba ò fún ẹ níṣẹ́ pé okay, wá ṣiṣẹ́ lọ́ndà gọ́ọ̀mẹ̀ntì o tàbí wá ṣiṣẹ́ lọ́ndà aládàáni kankan, ó lè bẹ̀rẹ̀ fún rẹ kó pé okay, mo ní talent yìí tàbí mo nífẹ̀ẹ́ sí iṣẹ́ ọwọ́ kan, wàá lọ kọ́ tàbí kó develop ẹ̀, wàá dẹ̀ establish ara ẹ. So èèyàn lè wà self-employed, àti pé kéèyàn dá dúró lọ́wọ́ ara ẹ̀ láì wojú bóyá ẹnì kankan kó tó náwó, bóyá ò wojú ìjọba tàbí kó wojú òbí kankan tàbí kó wojú ẹnì kankan pé kó tó náwó. So iṣẹ́ ọwọ́ jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ń fúnyàn ní oore ọ̀fẹ́ láti lè establish, láti lè dá dúró gẹ́gẹ́ bí ọ̀gá ara èèyàn gangan fúnra ẹ̀ láì wojú anybody kó tó náwó tàbí pé kó tó gbé nǹkan gidi ṣe nínú ayé.
Iṣẹ́ oríran mi ni mò ń ṣe o. Ẹni bá jalè ló bọ́mọ jẹ́.
Ara ìpèníjà náà ni pé ká máa kiri kí fún àfihàn tá à ń pè ní exhibition, gbogbo orú nǹkan báyẹn, ẹ lè lọ òmíì ńgbà míì tí ẹ ní ta, ẹ ní ta nǹkan kan. So ẹ dẹ̀ ta, ẹ ta o, ẹ ta o, ẹ ní láti wò pé wẹ́ ara ìyà téèyàn máa ń jẹ nídìí iṣẹ́ náà nìyẹn. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àti pé ní ju gbogbo ẹ lọ, ìgbà tó máa fi di wípé mo padà wá wà níbi tí mo fi ibùjókòó mi sí báyìí ní Òkè Ṣòkòrì ní Abẹ́òkúta níbí báyìí. Kò rọrùn láti lè jẹ́ káwọn èèyàn mọ̀yàn pé artwork, iṣẹ́ ọnà à ń ṣe níbí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ gan ló wò pé, ah, ọkùnrin yìí, ah, ó dẹ̀ irú nǹkan báyìí ládùúgbò yìí, kíní kankan kan, àwọn ò mọ̀ pé ó lè Ó lè jáde, irú nǹkan báyìí lè jáde ní irú ìlú tí nínú ìlú báyìí o, but àwọn rí pé akíkanjú ni ẹ tó gbérù nǹkan báyìí kalẹ̀. Àwọn ò fi bẹ́ẹ̀ máa rírù nǹkan báyìí káàkiri káàkiri. Wípé ní nǹkan bẹ̀rẹ̀ wá kàn wò pé nǹkan tí èèyàn bá ti ní ìfẹ́ sí náà, tí nǹkan tí èèyàn tó bá wù èèyàn lọ́kàn, èèyàn ò ní wo gbogbo pé bóyá kò àwọn èèyàn ń fi bẹ́ẹ̀ máa ṣerú nǹkan báyẹn tàbí pé àwọn èèyàn tó ń ṣerú nǹkan báyẹn wọ́n ń kó gbá wọlé. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a kó gbá wọlé, to the glory of God.
Tí bá ti yànnà gẹ̀rẹ̀ tí mo dé garage níbi táwọn minibus
Ní ìdí iṣẹ́ ọwọ́ mi gẹ́gẹ́ bí ayàwòrán, ohun tí mo ti gbé ṣe nídìí iṣẹ́ yìí ó pọ̀ gidigidi. Lákọ̀ọ́kọ́, nígbà tá a wà ní ilé ìwé, bí ká má lówó lọ́wọ́, káwọn èèyàn dẹ̀ gbéṣẹ́ wá fún wa pé ọ̀dà ẹ ṣe portrait fún mi o, ẹ yà mí, ẹ yàwòrán mi. At least a rówó ń bẹ̀, a fi ra bóyá ìwé la fẹ́ rà ni, bóyá a fẹ́ ra nǹkan kan nínú tó wúlò fún ẹ̀kọ́ tá à ń ṣe lọ́wọ́ ńgbà yẹn. At least à ń rówó ń bẹ̀. Even lẹ́ẹ̀kejì, iṣẹ́ yìí gan, ó nídìí kéèyàn máa upgrade ara ẹ̀, kéèyàn máa ra materials, kó fẹ́ mọ so many things nídìí ẹ̀. So inú pé à ń tà, owó tá à ń rí náà la tún fi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ láti tún fi mọ̀ jù báyìí yẹn lọ. Then àwọn nǹkan míì tó tún wà ńbẹ̀ ni wípé ká má a lè máa sọ lójú afẹ́fẹ́ báyìí pé mo ti ra gbá, mo ti ṣe gbá, mo ti ṣe gbá síbí báyìí. Iṣẹ́ yìí tún jẹ́ iṣẹ́ tó jẹ́ pé ó máa ń jẹ́ kéèyàn mọ̀yàn. So many people láti mọ̀ nídìí ẹ̀ tí ó jẹ́ wípé nípa pé à ń ṣiṣẹ́ àyàwòrán yìí náà ni inú wọn ti ń dùn pé ah, ìwọ ni Ajíbọ́lá Àjùwọ̀n, ah, mo ti rí iṣẹ́ rí dáadáa, inú mi dùn láti meet ẹ o, láti meet ẹ, láti meet ẹ. So then èmi náà tún jẹ́ nìkan tó jẹ́ pé mo ti kọ́ àwọn èèyàn tó jẹ́ pé lónìí náà sìn àwọn náà ti di ẹni tó jẹ́ pé wọ́n dá dúró láyé ara wọn. Èmi dẹ̀ rò pé olórí pé àṣeyọrí pé èèyàn jẹ́ olùyà àwòrán nìyẹn, pé èèyàn náà rá àwọn ọmọ tó ti kọ́ táwọn náà dẹ̀ ti dọ̀gá nínú ẹ̀. So ara àwọn àṣeyọrí mi nìyẹn.
Ẹ wọlé o, ó yá ká máa lọ. Ó ṣe pápá Ajégúnlẹ̀ mo wí hàn. Ó yá ká máa lọ. Ẹ tètè yára aago 8 la máa wọṣẹ́. Ó yá ká máa lọ. Èmi ò lè sógun ìdádúró ń tèmi. Ó yá ká máa lọ. Àní kẹ́ wọlé. Ó yá ká
Àmọ̀ràn mi ni wípé kí oníkálukú kó wá nǹkan kan tó bá wò pé ó wu òun lọ́kàn. Bóyá èèyàn wà ní láti kékeré, bóyá èèyàn nìkan jẹ́ nìkan jẹ́ pé bóyá kó máa tọ́jú, bóyá kó máa gérun ni o, tàbí kó máa bí àwa báyìí tó jẹ́ pé láti kékeré la ti ń so nǹkan, bóyá agolo, ká wá agolo, ká wá colour. Nǹkan tí èèyàn bá mọ̀ pé bóyá bí passion èèyàn ó wà nínú ẹ̀, tó jẹ́ bí talent èèyàn, ẹ̀bùn, kó kálukú wò pé kí ni talent tí mo ní, ká dẹ̀ wò ọ̀nà pé ọ̀nà wo ni mo lè gbà láti lè mú kí talent yẹn kó gbòòrò nínú ayé mi. So tí èèyàn bá ti wò pé okay, talent báyìí ni mo ní, kó wá gbogbo ọ̀nà tó bá yẹ kó lò láti lè mú kó gbòòrò. Bóyá kéèyàn lọ kọ́ṣẹ́ yẹn ni tàbí kéèyàn kúkú lọ ilé ìwé fún un, kéèyàn dẹ̀ make sure wípé èèyàn kọjú mọ́ títí téèyàn náà fi di ẹni tó lè dá dúró nídìí rẹ̀. Àmọ̀ràn mi leléyìí.